Kó lè wọlé wá bọ̀. Musa ní mọ́ṣílá lọ́rọ̀ táìmù yìí. Tó pé àwọn kankan bẹ kó lè wọlé wá báyìí ní ìsìn. Ó sì gbá ìdí pé tó lè bá ẹnìkan bá mi tó gba dúkìá mi, ṣé kí n fún fún fún, ṣé kí n bàjá bàjá tó máa pa mí ńkọ́ ìwọ náà àlùjẹ náà tó máa pa ńkọ́ ọ̀rọ̀ náà, ó sì gbọ́ yé ń tiẹ̀. Kí ló fẹ́ protect jẹ̀ mọ́? Tó bá ti protect ẹ̀ tán, tó bá pọ̀, ìyàwó ń bẹ ńlé, ẹlẹ́yà ń bẹ ńlé, àtọmọ mẹ́rin. Tó bá pàkan náà olè, àwọn mẹ́ta yòókù tí ẹ bá sálọ tí wọ́n padà wá, àbí òun ti sálọ táwọn náà sọ pé àárẹ̀ ro, wọ́n pa ìyàwó kan tó ní àtọmọ mẹ́rin tó ní, ìwọ sì pẹ̀yọ kan náà olè, ọ̀ sì ń dáàbò bo kíni? Dúkìá. Ṣé kò dáàbò bo dúkìá ní hàlù yẹn kó o lu àdìsí ńlọpẹ́ ọ ni, àbí kó o fẹ́ kẹ́ ju ntí ẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ lẹ̀ fún ọ, kó o sì dáàbò bo ẹ̀mí ara alẹ́ rẹ àti ara rẹ? Kí àǹfààní ẹ̀sìn nìyẹn. Níbo ni owó wà? Níbo ni ẹ̀mí wà? Nọ́mbà 2. Àti máa ń sábà máa mọ́ta. Ntí ewu bẹ́ẹ̀ ti ṣe kẹ́lẹ́ wọn ní ha mo sì bá nà àwọn brọ́dà wọn náà kọ́ ṣe àwọn brọ́dà tí ń yọ̀ lẹ́dí ṣe olè akaba àmọ́lé wọn ṣe ẹjọ́ sá olè Islam Muslim alùsùnà alùmùsùn kọ̀wé àyìnbọn kún fún ọ. So gbogbo nǹkan yẹn tí èèyàn bá mọ bí àwọn ẹ̀sìn ṣe tó àwọn nǹkan yẹn yóò máa dàgbù. Dọ̀rọ̀rọ̀ a sọ pé gbogbo tí ẹ̀sìn bá pè dọ̀rọ̀rí kò dọ̀rọ̀rí. Tabari dọ̀rọ̀rí kan, ntọ́ bá jẹ́ haram, ntọ́ bá jẹ́ haram ní àsìkò tó dọ̀rọ̀rí ń bá wà, ẹ̀sìn sọ fún wa wípé a lè bọ́ sínú haramu yẹn. Kọ́ídà kankan wá kọ́bílà ìta sára yìí lábẹ́ kọ́ídà umbrella kọ́ídà wa ṣẹ̀pá sínú umbrella kọ́ídà òní dáfọ́ wal mashaqqa wa rafu madha wa rafu al-haraj. Aláìṣàn lábẹ́ kọ́ídà ńlá yẹn àti ọkọ̀ kọ́ídà kan pé ad-darurat tubihu al-mahdhurat. Gbogbo tá a bá ti rí dàlúrí kan ìkíní kejì, tubihu al-mahdhurat yóò mọ ìntọ́ bá jẹ́ haram, dọ̀rúrí máa ń ṣe haram ní ẹ̀tọ́. Mùsùlùmí wa pọ̀ lábẹ́ pé sí lásìkò téèyàn nídìí rẹ̀ yẹn sísọ di halal nígbà náà, àbí kò kó lórí haram yẹn ṣùgbọ́n ó jẹ́ ẹ̀tọ́ fún ọkọ̀ lò ibẹ̀ yẹn ẹ̀yẹ́ pọ̀ lọ́rọ̀ àwọn afẹ́sìn. Tẹ́gbẹ́ jẹ́ pé wọ́n ń fàmọ́ra wọn lọ wípé títà àmọ́mù gẹ́gẹ́ ẹ̀ tó ń dáná bàlá ní ìsìn kàmẹ́jẹ́ mi náà bí Ammar ibn Yasir asọ́kù hadith lábẹ́ lọ́rọ̀ lábẹ́ fẹsọ̀ tàìmọ́ hadith wà tó lálàáfíà jù ní hadith Ammar ni ìlú wà asọ́ gbogbo àwọn ìkú nǹkan kan ẹ̀nà kù ìtẹ́ni òsìkú náà ń padà sábẹ́ hadith yẹn. Tí ẹ̀ bá ń dáná bàlá olómi àbótí olómi mọ̀ṣákọ̀ kan ó dé bá nǹkan kan ọ̀sítà àmọ́mù àwọn afáàní síta àmọ́mù tó ṣe yẹn ṣé ó gbé ẹ̀gbẹ́ jẹ́nẹ́bà yẹn kúrò lára rẹ̀ àbí ọkẹ́ sọ́dẹ̀ tó láǹfààní àti kírun lásán ni? Násù ṣẹ́yìn náà lọ́wọ́ àpàrà sẹ́lẹ̀ ń belé náà. Ṣé pé tí a bá sọ pé nǹkan tó jẹ́ haram wọ́n wà allowed fún wa ká lò lásìkò kan tó rí pé àwọn àánú lórí kan sọ́sọ́ nǹkan yẹn di halali àbọ̀kẹ́ sọ lílò rẹ̀ lásìkò yẹn di ẹ̀tọ́ fún wa ká lè bá àdán náà lọ. Ikhtalafa al-ilm ala hada wallahu a'lam. Asahhu shay níbi eléyìí ni wípé nǹkan tó jẹ́ haram yìí ó rí mi ní haram rẹ̀ náà, ṣùgbọ́n fún ọwọ́ ẹnìyẹn nìkan tó wà nù làlórí yẹn àbí àwọn gúrùpù àwọn ẹ̀jẹ̀ wọn làlórí yẹn, Ọlọ́run ọba ṣe rọ́fún harọ́jì ọ̀pàdà sí dájú bẹ̀rẹ̀. Ó gbé ìnira tó ń ṣẹlẹ̀ sí wọn, ó ṣe kí ni o, ó gbé kúrò fún wọn pẹ̀lú ṣíṣe ìtọ́jẹ́ haram fún wọn ní pé mọ aláwò rẹ̀ fẹ́yìn lásìkò kan. Gẹ́gẹ́ bó ṣe níbi ẹran himaru kẹ́kẹ́tẹ́ fi àwọn Ọlọ́run ọba tó bá wù lórí sí halal lásìkò tó bá wù, ó sì lè ṣe tó bá wù ní haram lásìkò tó bá wù. Nípìnlẹ̀ ẹ̀sìn halal ní kẹ́ máa jẹ́ nípìnlẹ̀ ẹ̀sìn ẹ̀jẹ̀ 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 ńgbò dígbẹ̀yìn ẹ̀sìn kí lọ́n padà sọ Ọlọ́run sí lẹ́ haram fún yín, ẹ̀bùrọ̀ jẹ́ ẹ̀bùrọ̀ jẹ́. Ìyẹn ni wípé ní àsùn tí ẹni tó wà nù làlórí yẹn ó wà ní pọ́blẹ́mù, Ọlọ́run sí halal fún. Tó bá ní dọ̀rúrọ̀ ó ń sọ nǹkan tí ó jẹ́ ìwọ̀ fún wa ń sọ di ẹ̀tọ́ ní àsìkò tí kí ni o tí a wà ní wàhálà yẹn. A sọ fún pé dọ̀rúrí òun ni tẹ́sẹ̀ bá ti pè ní dọ̀rúrí. Ẹ̀jẹ̀ wa mú dọ̀rúrọ̀t sínú àwọn kan márùn tá a sọ ní ẹ̀kọ́ kan yìí káwá máa wọn àpèjúwe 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 inshallah ta'ala káfí gbálẹ̀ níjọ. Qabla dha dọ̀rọ̀rọ̀t fi mahdurat dọ̀rọ̀rí máa ń ṣe ìntọ́ bá jẹ́ àrọ́mù ní fún ní in tí wọ́n aláwọ̀ wà lásìkò yẹn ká lò. Bákan náà Ọwọ́ afẹ́lẹ́ èdè lẹ́nu ó fi sẹ́mi pé tábà pé ad-darurat tubihul mahdhurat mútúlákùrọ̀ rẹ̀ yẹn kọ̀kọ̀ yára rẹ̀ lọ́lùrí o àfi máa ń ṣe ń tọ́jẹ́ ìwọ̀ ní ẹ̀tọ́ fún wa. Làákàyè wa lè gbọ́ yé sí pé ó ti ẹ̀dá báwọn èrè tí èèyàn bá wà níbi tí ilẹ̀ ti fún mọ́yàn tí ó ní tẹ́yẹ̀ ó mú lómi kankan kankan kankan, èyí lè gbé kẹ́ẹ̀gì 50 litre bíà kí èèyàn sì dààmú tí kò yẹn bá lè gbà. Nítorí nìyẹn, darurat tubihul mahdhurat. Ìntọ́ bá ti jẹ́ lálórí ìmọ̀ ń ṣe mahdhur, ìntọ́ jẹ́ ìwọ̀ ó máa ń ṣe ní ẹ̀tọ́ fún wa, ó máa ń ṣe ní pé ẹ lò lásìkò yẹn. Ó wá fi kọ́ ìdè eléyìí ìntàwọ́sà yẹn ó fi dè lẹ́nu ní pé ṣùgbọ́n tó ń ti bẹ́ o, fad-darurat tuqaddaru biqadariha. Kẹ́ńgbà wá tayọ àlà ọwọ́ ní ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ làlúrí kọ̀ọ̀kan tó bá ṣẹlẹ̀ sí tó sọ nǹkan tó jẹ́ èèwọ̀ di tẹ́lẹ̀ lò lásìkò yẹn o, yóò wà á mọ lódì wọn làlúrí bó ṣe mú yín mọ́. Alhamdulillah. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ńdà méjèèjì ẹni ìgbọ́dọ̀ kura. Bẹ́ẹ̀ ni bá ti wá kura báwọn àwọn amúsàlá fẹ́ mú wa kò ní wá fún àwọn àlámù. Àkọ́kọ́ náà, àdínù tálẹ́sìn wá protect. Ẹ̀sìn lápòjúwe nínú nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn wa, ìrún wà bí àbí òṣèlú mẹ́. Ànábì sallallahu alaihi wasallam, kí ni àwọn ṣùrùtù sọ́lá? Nínú ṣùrùtù sọ́lá ni àwòkọ́ kákìrún lásìkò rẹ̀ àbí tọ́bà. Ṣùgbọ́n wọn dọ̀rọ̀ kan bẹ tó lè nínú mahduru, nǹkan èèwọ̀ ni pé kẹ́ ẹ máa kírun lásìkò tásìkò rẹ̀ títò àti tó ti lọ. Abẹ́ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n làlúrí ó lè sọ di ẹ̀tọ́ fún yín kẹ́ ẹ kírun lásìkò tí ó ti lọ àkókò títò. Gẹ́lẹ́bù sàlám ẹni tí Umaru padà fẹ́ mọ́, tí Umaru ń bínú pé ah, àwọn èèyàn burúkú yìí wọ́n ti ṣàgbọ́dọ́ náà asọ̀tàlá asọ̀tàlá sọ̀tàlá wùsọ̀, wọ́n ti kọ́ ìdúbà àwọn òjà rẹ̀ asúríkì tábí ti ń já àwọn èèyàn yẹn sí pé nígbà tí wọ́n lọ rìn àjò kan. Dọ̀rúrí ó lè sọ àsìkò òrùn tá a sọ pé dandan kẹ́ kírun bẹ́ẹ̀, ó lè sọ di ntẹ́ ìlú kírun bẹ́ẹ̀, àsìkò tá a kẹ́ kírun kẹ́ wá kírun gbà náà. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ sọ kọ́ dárò bí kọ́dárì ha ẹ wà á fi mọ lódì wọn bí ká lórí ń bá gbé yín mọ́. Ẹ̀dá àpòjúwe nísìn, lápòjúwe èèyàn nínú dọ̀rọ̀rọ̀ ọ̀tẹ̀ pàtàkì dọ̀rọ̀rọ̀ kìí ṣe dé ìmọ̀mọ́ ọkọ̀ làkàyè nínú dọ̀rọ̀rọ̀ tí ẹ̀ ti fàyè gbàmí ọ̀rọ̀ ọ̀run ó ní nǹkan méjì, an-nisyan wan-nawm, kéèyàn ò sùn gbàgbé irun àbí kéèyàn ó tẹ gbàgbé gan kò tí ẹ sùn, nǹkan kẹ́kẹ́ ṣẹlẹ̀ ní lápòjúwe ní ìsìn tíyàwó ẹ̀rọ bí lọ lákòótọ́ ọlọ́mọ má fìtínà wa ọlọ́jọ́ kò sọ̀rọ̀ ẹ̀ mọ́ sì jẹ́ kí ó mọ̀ ní àwọn obìnrin wọn lá wọ́n jẹ́ kò sọ̀rọ̀ ẹ̀ àti àwọn náà láìlọ́wọ́ èèyàn ti wá dáàmú pé sí ìdàlọ́ tó ní ìdàlọ́ sí nǹkan kódà kò rántí pé tú ti lù nítorí pé àjẹmọ́ kí zúrì tú lẹ́jẹ̀ pẹ̀lú tó kò rántí. Nígbà tó di fáìfù tí ń lọ ra oògùn kan bọ̀ láti pharmacist ní ẹ̀kọ́ pé àbúrò ẹ̀kọ́ oríire ó mú bímọ ó kódà ìbejì wọn bí. Alhamdulillah, Alhamdulillah lọ́sàn nígbà tí ó fi dé ọ̀gá ó sáré kẹ́ sálà kẹ́ sóòjì orí pé kò sí ẹ̀kẹ́ wọ́n ní àgọ́ tó báyìí náà fáìfù tí lọ àbúrò ẹ fáìfù bò ẹ kẹ́hìnlá fáìfù nígbà náà sọ̀tẹ̀ wà kọ̀ṣẹ́ padà intom alfitinatu ashaddu min alqatl, ó dà ń bomi alfitina akbar min alqatl. Ẹgbẹ́ gbogbo kò lọ́sẹ̀rẹ̀ dọ̀rọ̀rọ̀ nìyẹn àmì wà ní sẹ́ẹ̀kú dọ̀rọ̀rọ̀ ti gbẹ́ nìyẹn. Àsìkò tí wọ́n ní kọ́kí dúró ti lọ àbí ó ti lọ, ó ti lọ, ó ti wá kọ́kí afẹ́ ó lè mọ̀mọ́ àfojú lákè dúró ní fáìfù náà. So màdúrù ni pé kó kírun láti lásìkò ẹ̀ ti lọ, ṣùgbọ́n dọ̀rọ̀rọ̀ tó wá mú yẹn ó ti sọ màdúrù yẹn di ẹ̀tọ́ fún àbí yọ wà á mọ̀ bí kọ́dárì ní hàlù yẹn kó tó wá ní ó ti ẹ̀dá Alhamdulillah nílò ẹ̀ ń kìsúrì nǹkankan kọ́ wá mọ́ àtẹnìkà pé wà bẹ́ẹ̀ pé wọ́n mọ́ o àbẹ́ pé wọ́n mọ́ o kọ́ mọ́ wá àtẹnì sí yìí di bí 6:30 kọ́ wá sí ẹ̀rọ gbá ìjà lùwàlá kọ́ lọ́rọ̀ ìfẹ́ tó wọ́n ké dórí ó ti dáná Ọlọ́run bá. Ní àsìkò fáìfù tí ó padà wà kọ́nsẹ́sì pé mo rántí yẹn, àdọ̀rọ̀rọ̀ tó kọ́ dàrú bí kọ́ dàrí ha òdi wọn tó lọ́wọ́ fẹ́ fọ́ ọmọ nù lásìkò yẹn wùjú bí yà àkókò wà lórí ẹ̀ mọ́nà. Kọ́ wá wòye pé after time ẹ̀kú ti lọ wàdọ̀rọ̀ tó bí òhùn mahdurat dọ̀rọ̀ sì mẹ́rin sọ nǹkan jẹ́ èèwọ̀ di ẹ̀tọ́ ó sọ́dọ̀ ìwà ẹ̀tọ́ fún mi rẹ́ so tó bá máa padà kí. Tó o bá fi òfin ẹlẹ́kẹ̀kì ìdè lẹ́nu padà sẹ̀kún yóò dáná. Ojú kan nìyẹn. Ẹ̀ ń bá sùn kọ́. A sì ń bọ́ wà mẹ́rin wá fún méjì tí ó kò méjì tán lẹ́yìn kan náà. Ẹ̀ ń bá sùn gbàgbé ìrun náà. Èèyàn sùn. Tẹ́lẹ̀ rẹ̀ sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Àmì ti sùn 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 rí ní àjò ni o. Tó yẹ pé rìwáyà ní títa ẹ̀ta tara oòrùn lójú oṣù Ọlọ́run gẹ. Sallallahu alaihi wasallam alayhi.
Tí èèyàn bá sùn báwọn. A tó ń bọ̀ bí àwọn kan mí náà inna dina Yusuf tá a fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Kìí ṣe pé ẹ̀ tààjú du aago kan dago 5 àbọ̀ ọwọ́ sùn bí ṣubú ṣe o tó kú mu tẹ̀yàtọ̀. Torí pé ìmẹ̀ká ti kú fóun. Èèyàn tún wà wéèrò. Ní hálù téèyàn bá jí yẹn, daruratu bihul mahdurat. Kódà kò jẹ́ àsìkò tí wọ́n ní ká bá kírun ní àwọn àkọ́kọ́ náà yìí gan tẹ́lẹ̀ ká bá wulẹ̀ kírun lásìkò yẹn gẹ́gẹ́. Àwọn ìgbà tó rántí mahdúrù ní pé má kírun lásìkò tí òòrùn lọ rí wọ̀, wọ́n kírun tó òòrùn yọ ọ́ kankan yẹn mahdúrù ni dọ̀rúrí pé oṣù yẹn ó ṣe kéde ó sọ di ẹ̀tọ́ fún ọ, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ṣùkọ́ darú ìkọ́ darí ha. Ọ̀wà ní mọ̀ọ́mọ̀ tó fojúlẹ̀ kọ́ mọ́ wá lọ sí nǹkan míì, kọ́ máa rìsífù kọ́ọ̀lù, kọ́ máa lọ sí nǹkan kan ìyún o ti fún ọmọ fọwọ́ rẹ̀ pọ̀ kílẹ̀ rí wa. Ànábì sallallahu alaihi wasallam ó sọ lọ́wọ́ bá ní man nama ani salah aw nasiyaha, man nama ani salah, ẹnìkan nínú tó bá sùn gbàgbéra kó obìnrin, aw nasiyaha, agbóṣe ìgbàgbé ẹni jẹ́mọ́ ta ló fún wa ní dọ̀rọ̀ orí ta fi mọ̀ bí ọ̀rọ̀ ọ̀run bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àkáyì ni wáyù ni la sọ pé dọ̀rúrí ètè ní táwọn ṣe kí ni o táwọn fi làákàrí mọ́ wáyù ló sọ man nama ani salah bó ti dàrẹ́ tẹnu ẹnìkan tó bá sùn gbàgbé irun aw nasiyaha, àbótí àgbàgbé, falyusalliha hina dhakara aw istayqadha min nawmihi. Ó ń sọ Ọlọ́run bá ní kó yá kírun yẹn ní ìgbà tó bá hina dhakaraha, ìgbà bá rántí irun yẹn àbí ńgbà ọba tó dìde láti kí ni o láti ojú oorun rẹ̀ yẹn. Dọ̀rọ̀rọ̀ tiẹ̀ nìyẹn níbi ẹ̀sìn ní amfila àti tiẹ̀sìn ó pọ̀ bẹ́ẹ̀ lọ, pọ̀ bẹ́ẹ̀ lọ, pọ̀ bẹ́ẹ̀ lọ níbi àlámọ̀rí ẹ̀sìn. Ẹ̀jẹ̀ á mú àwẹ̀ náà ká méjì bẹ̀rọ̀ ti àdínú àwẹ̀. Kutiba alaykumus siyam abẹ́kọ̀ kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun al-aya. Tó ń ti bẹ́ẹ̀ ẹn faman kana minkum maridan kọ́ ẹn tá a rẹ̀ bá ń sinú Ramadan kọ́ aw ala safarin àbọ̀wọ̀ àrìn àjò làlúrí nìyẹn pọ̀ wà àrìn àjò àbá rẹ̀ ṣọ́ jẹ́mọ́ sílà ẹ̀ láfi mọ̀ nígbà tí mọ́ dàrúrí yẹ nínú Qur'an ṣẹ́ni lọ́wọ́ níbi jẹ́ pé àwọn kan mẹ́ta padà sọ tó gbé tá fi padà parí ẹ̀sìn ké láti wá padà sí pọ̀pọ̀ rùdúùd táwọn nǹkan táwọn èèyàn máa ń pè dọ̀rọ̀rọ̀ lónìí tí èsì dọ̀rọ̀rọ̀ insha Allah ta'ala. Ẹn tí ààrẹ bá ń ṣe tàbí mẹ́ta tàbí wà ní àjò tàbí obìnrin tó lóyún tàbí ń tọ́mọlọ́ tàbí ẹni tó ti darúgbó kújẹkújẹ ṣe gbogbo àwọn iná ló sọ wà fún wọn níbi ọ̀rọ̀ ààwẹ̀. Ẹ̀jẹ̀ wa kẹ́ mú, ẹ̀jẹ̀ kẹ́ mú nítorí gbóyún tẹ̀ ti yá ẹ̀jẹ̀ á mú tí obìnrin tẹ́ pé ìfẹ́ kò tẹ̀ sí mú tá a sọ yìí háìdọ̀ ní òjò gbáwẹ̀. Nínú Islam haramu ni kéèyàn jẹun lọ́sàn Ramadan fẹ̀ǹtì ààwẹ̀ jẹ́ ọ̀ràn yẹn fún. Ẹn tó ní háìdọ̀ ẹjọ́ kí lẹ́sẹ̀ rẹ̀ tó sì lọ́ra jà nínú gbági tó sì rẹ̀ lẹ́lẹ́ni tẹ́lẹ̀ ẹ̀dí fẹ́ bọ́ ṣé tó wá rí yúgọ́ọ̀tì fáwọn yúgọ́ọ̀tì àbí kí lẹ́ fẹ́ pè. نصيحة كما جاء من حديث أبي رقية تميم بن عوس الداري على أي حال النبي صلى الله عليه وسلم ìyàwó Aisha ní obìnrin tí ń ṣe nǹkan oṣù wọn ò gbààwẹ̀ dọ̀rọ̀rọ̀ níyàbí Ramadan ti wá lọ tán ó jẹ márùn lápòjúwe ni o. Dọ̀rọ̀rọ̀ tó bí mahdhurat ó ṣe má jẹun ní ọ̀sán Ramadan ó ṣe lẹ́tọ̀ fún àbí ó ṣe lẹ́tọ̀ fún ó ṣe tó jẹ́ ìwọ̀ fún lẹ́tọ̀ ní ìbáhà tọ́ba dọ̀rọ̀rọ̀ ti wá zára ayé ti parí Ramadan ti lọ kí wọ́n wá ní ọ̀sẹ̀ fa iddatun min ayyamin ukhar kọ́ sàrẹ̀ padà lẹ́yìn kọ́ sàbí jẹ̀mẹ́à kọ́ wá Ramadan wá parí Kí ló tẹ̀lé Ramadan? Shawwal àbí? Ẹ̀ kí wọ́n Shawwal torí ọ̀rọ̀ nìka ìyàwó Aisha mo fi máa ń dọ̀bátọ̀ Shawwal jẹ. Lẹ́yìn Shawwal, Dhul-Qa'dah, lẹ́yìn Dhul-Hijjah, èèyàn wá ń fi Ramadan tó yẹ kó gbà márùn yẹn, kò gbà ní Shawwal yẹn, kò gbà ní Dhul-Qa'dah, kò gbà ní Dhul-Hijjah, obìnrin yẹn wá kú ní Dhul-Hijjah. Darura tubihul mahdhurat àbí? Ó ti sọ ní tó jẹ́ tọ̀ fún ní ní tó jẹ́ ìwọ̀ fún ní ẹ̀tọ́ lẹ́tẹ̀tẹ̀lẹ̀ tuqaddaru bi qadariha sí láàrin Shawwal, Dhul-Qa'dah, Dhul-Hijjah, ó ti ní tẹ́sán àti ìgbàwé ọjọ́ márùn àbí ó ti ní tẹ́sán ẹ̀nàm tó bá kú bá sọ́ọ́mà anihu waliyuhu abu ẹ̀ bá gbàwé padà nítorí pé daynun alayha, ó ti di gbèsè fún. Ó ti kí ni o yóò kílà nísìn. Èèyàn sáré ní ààrẹ tó jẹ́ wípé ààrẹ kan pé ara rẹ̀ ó yá, kìí pé bí àti lọ́sà tó yẹ pé àwọn támídá sísọ àbíkí wọ́n pé òun nù èbó yín kò sọ sáà ń bẹ́ àlákùnlé àwọn ìtọ́bá yẹ pé terminal disease àìsẹ́ pé tẹ̀ máa ti ní wọ́n èyí rẹ̀ kan pé ìníkíni ẹ̀ aláyè hàl ẹ̀yin lẹ́jọ́ mọ́ nǹkan kan yìí mẹ́díkù ètò kàwà làwọn sọ yìí. Náà àìsẹ́ pé a mọ̀ yìí pé ilé yìí ilé àṣàlà bí ẹ̀sìn máa ń bá kúrè wọ́n mọ́ fà rẹ̀ bukú sí àwọn mọ́tì ẹ̀fà rẹ̀ sí àgàn ẹjọ́ kò sọ rẹ̀ malaria sí yẹn ìlú ilé ìgbà rẹ̀ ìjọ kìíní, ìjọ kejì, èèyàn jáwé mẹ́ta péré ní Ramadan. Kí ló bá sọ? Fa iddatun min ayyamin ukhar, ẹ dá padà ní àwọn ọjọ́ mi. Ààrẹ èèyàn sì ti yá. Màá fi mọ́sà yẹn ṣe ojú méjì. Ẹn tí ó jẹ́ mẹ́ta yẹn, ọwọ́ adijọ́ ìtura rẹ̀, ọwọ́ akú yóò gbọ́ ẹ̀ ṣé fàyídà fẹ́ yà mí kọ́ sọ balaye àbí balaye? Naam, ti balaye. Ṣé wọ́n bá gbà wọn àbí wọn bá gbà? Barakallahu fikum. Tó gbé darurat tubihul mahdurat wa darurat tuqaddar bi qadariha. Kò tí ì ná mahdurat, ó sì wà lẹ́, ó sì ń lo táìsì Ọlọ́run bá fún yẹn, kèétí ní àǹfààní ọjọ́ méjì ẹgbà àwọn ọjọ́ yẹn tí ẹ̀ gbọ́. Èèyàn wá Ramadan parí báwọn àwọn ọjọ́ mẹ́ta, àyẹ̀ ti yá kankan, kódà yẹn ti lọ lagi, yẹn ti sẹ́ kankan lọ́nà ìsòkò Ìbàdàn, Àbújá kankan, yẹn ti bẹ̀rẹ̀ gbó lọ́nà ti láì padà. Oṣù méjì wá tẹ̀lé Ramadan yẹn, èèyàn wá jáde láyé, àyẹ̀ mẹ́ta sì mẹ́lọ́rùn yẹn, wọ́n wà gáàbí wọn bá gbà. Ad-darurat tubihul mahdurat wa tuqaddaru bi qadariha. Tẹ̀gbọ́n ti jámù méjì báwọn, kọ́dà méjì báwọn bá ti mọ̀ wá wí ní ìṣẹ̀ kó lè bá a ní òǹdè yìí mọ̀ sọ clear ní táwọn afá mi nù níbi ọ̀rọ̀ ẹ̀sìn wa nìyẹn. Tí wọ́n bá fún wa ní àǹfààní pé nǹkan báyìí lódodo alẹ́ mọ́ ṣe, ṣùgbọ́n níta lórí kan gbé yín ṣe ọ̀dà ẹ ṣe lóòótọ́, ayọ̀ǹda fún yín kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n ẹ mẹ́jọ kọjá ẹnu ààlà ní tí lórí béèrè lọ́wọ́ yín yẹn ní tẹ́ ń sọ nù níbi díìrì nìyẹn. La ilaha illallah. Ẹ jẹ́ àmú an-nafsu ṣẹ̀gbọ́n nàmbà 2 ẹ̀mí tẹ́sìn wàdà gbogbo ó pọ̀ bí ẹ̀sìn kankan wọn náà tẹ̀wá pé wal-fiqhu bitafaquhi ẹ̀ bá mú yìí lọ́lẹ́ wal-fiqhu wàlá gidi ní báyìí wal-fiqhu wal-fiqhu bitafaquhi tẹ̀gbà tí mọ́kùnrin yóò méjì wà bí tẹ̀sí náà sọ́kọ́ níta mí ni pé ìwọ náà wà jókòó lé wọ́n wà lọ wọ́n ṣùgbọ́n tó bá ti rí wọn tó pe àwọn àfa o mọ́fìlà àkáyè nípa tí kò sí àyè làkáyè ń bẹ́, ṣùgbọ́n mo kọ́ àwọn àìsàn gíta wọn kálukú náà sì kí ni o a lè lọ mọ́ rí wọn rí wọn rí wọn lọ́wọ́ insha Allah ta'ala. An-nafsu làlórí wo àkọ́kọ́ náà Ìsìláàmù ṣe kẹ́ ẹ máa para yín ní haram àbí òsì ní haram, ṣùgbọ́n ó sọ fún yín pé wà nafsu bin nafsi, ẹ ń bá pààyàn kẹ́sì kí ni o kẹ́ ẹ pààyàn kẹ́ ẹ tẹ̀jẹ̀ lẹ́yìn mahdhur ni ntọ́lọ́wọ̀n fẹ́ ni, ṣùgbọ́n làlórí pé ọpẹ́ nìkan kẹ́ ẹ padà ọ sọ di ẹ̀tọ́ fún yín tó kọ́ dẹ́rù bí kọ́dàrí ha ọ wà ní òpé ẹpẹ́ nìkan fámìlì wa kọ́ ọ dáná sun gbogbo àwọn fámìlì yẹn. Ooo, kí ní dàlúwarú lónìí? Kí ní dàlúwarú báyìí? Bọ́ọ̀mù lónìí, bọ́ọ̀mù lọ́la, kẹ́nìkan ọ̀sẹ̀ kẹ́ẹ̀sì wo agboolé ńlọ kẹ́lọ rèé mẹ́pa gbogbo àwọn tí bala gbolé o. Ṣé ẹ̀kọ́ fi látẹ̀lé tó kọ́ dẹ́rù kọ́dàrí ẹnìkan lọ́pàá yẹn, ẹni tó pààyàn nìkan ẹ̀ pàpàrà Ẹnìkan ló ṣe nǹkan tó dáa náà ní kẹ́mú. Nafsu nìyẹn. Islam wà dábò ẹ̀mí torí pé kọ̀ọ̀fẹ́ ká máa wéṣì ẹ̀mí. Ó sọ fún ayé pé tó bá ti di àsìkò tí ó bá dìgbẹ̀yìn ayé, yukthiru al-haraj, yukthiru al-haraj. Àmì ní sọ̀yìn ìdá Muslim rahimahullah, ó sọ wọn bá ní yóò padà di pé ìtẹ́ ń pè ní haraju yóò gbalẹ̀ kan. Àwọn sọ́dà kò yẹ wọ́n ní wọ́n wọlé haraj ya Rasulullah. Ó ń sọ́rọ̀ kí ni al-haraj? Qala al-qatlu al-qatlu. Àmì ní ntí ìyẹn ń pè ní haraju ni pé ẹ máa para yín, ẹ máa para yín. Àti para bá ti máa para wa. Ọ̀fà àtẹnilé wọn mọ̀jà lọ báyìí, abẹ́ tí rí yanjú. Ad-darurat tubihu al-mahdhurat wa tuqaddaru biqadariha. Níbi ọ̀rọ̀ ẹ̀mí nìyẹn, an-nafs. Ẹni pẹ́ mi, ẹnì kan bá wá èèyàn ojú kan. Níbi ọ̀rọ̀ ẹ̀mí náà, ash-shaykhu zani, àgbàlagbà tó ti márì, tó ti níyàwó ní kankan, tó wá ṣe zìnà, kí ni hukumu rẹ̀? Pípa, rọ́jùmọ̀. Ṣé torí pé nìkan wá dáná yẹn, tó wá ọ wá yẹ kẹ́ ẹ wá wò pé ọba ìyàwó rẹ̀ sùn lápòjúwe ni o. Ẹni tí wọ́n bá ìyàwó rẹ̀ sùn yẹn kó wá lọ sí ilé ẹni tó bá ìyàwó rẹ̀ sùn, kó pa ọkùnrin tó bá ìyàwó rẹ̀ sùn, kó tó pa ìyàwó rẹ̀, kó tó pa gbogbo àwọn ọmọ rẹ̀. Àbíkẹ́ ìṣẹ̀lẹ̀ ló wá ní tọ́rọ̀ àwọn asásí Àbíkẹ́ mẹ́kọ̀ wọn tí ọ̀rọ̀ wọn sí kọlọ páránù lórí ẹ̀lọ́ yára tún gbólé wọn. Ẹjẹ́ ajẹ́ láìláìlá lóun kí èsì wá lóye o. Ìtí ń ṣe á nìyẹn tó pé àjìnà sẹ́sìn ẹ̀wùn tẹ́sí mi kalẹ̀. Tukọ́ dẹ̀rọ̀ mi kọ́ dẹ̀rẹ̀ ha ẹn tó pa àyàn yẹn tó ṣe zìnà yẹn o ní kàkà sí ẹ̀ pé sẹ́ẹ̀rí àgẹ́ fẹ́ dó akárà sẹ́ẹ̀rí àgẹ́ wọn ní kó lọ mú àdọ̀wà rẹ̀. Kì í ṣe pé wọ́n gẹ́ lọ́lọ́ pa fúnra rẹ̀. Kọ́ ilé ẹjọ́ ẹ̀sìn náà dá wípé n tó ṣe yìí o, àbí ẹni tó jẹ́ àmì ìrùmí ni ó gbé kúmọ̀ lórí. An-nafsu nìyẹn, ẹ̀mí dọ̀rúrọ̀ ni mọ́pàáyàn ilẹ̀ sísọ, mọ́pàáyàn ní kíni o ẹ̀sọ́. Ṣùgbọ́n àwọn tó lè mú apààyàn ó padà sọ fún wa tí láròrí bá ṣẹlẹ̀ báyìí ẹ lè pààyàn, ṣùgbọ́n ẹ má tayọ ẹnu àlá ẹ̀ńtà ní kẹsì kíni o, ẹ̀ńtà ní ẹ̀pa. Ẹlẹ́ẹ̀kẹta oníkíni an-naslu, ó ní ìbí láti wọ́n sọ̀rọ̀ family planning. Àkọ́kọ́ náà kẹ́ ẹ máa sí ọmọ márùn-ún kí ló máa sọ ní sọ́sọ́ ní àmì. Ọlọ́run ọba ní qul ta'alaw atlu ma harrama rabbukum alaykum alla tushriku bihi shay'an wa walidayni ihsana sàn kàbọ̀ kàbọ̀. Bákan náà kẹ́ẹ̀sì má pa wala taqtulu awladakum min imlaq min khashyata imlaq, kẹ́ẹ̀sì má máa pa àwọn ọmọ yín nítorí pé ń payá òsì. Nahnu narzuquhum wa iyyahum, àwọn à ń tọ́jú ẹ̀yìn garaga àti àwọn náà. Ẹnìkan wá wò pé nẹ́sìlù Islam wà lábùbù nẹ́sìlù wà bí kọ́ ọmọ pa ọmọ rẹ̀. Nínú hadith min hadith Abdul Mas'ud, wọ́n sọ lọ́nba ní bára ọ̀rọ̀ bọ̀ nípa àwọn ẹ̀sìn ńlá ẹ̀sìn ńlá, ọkà mọ́ wípé wà á ń yẹ tó làwọn aládàá kó o tó pa ọmọ rẹ̀ pọ́ ń bẹ̀rù àwọn tó ẹ̀mọ̀ máa ọ̀ ń bẹ̀rù kọ́ máa wá bọ̀ jẹ́jẹ́ rẹ̀ pé à láì sàbúrú bókì táwọn àti ọmọ nǹkó jẹ kẹ́ni kó tó wá ló ń bíbejì nísìn. Lánàá lánàá nìkan máa mi sọ̀rọ̀, ó ní ẹnìkan òun àtìyàwó rẹ̀ wọ́n ti jọ sílẹ̀ pa, wọ́n sẹ́ kò dédé tuntun ní o. Wọ́n wá rò pé ìnáwó ti pọ̀, àwọn ti náwó ra lé nǹkan nǹkan nǹkan. So àbúwá pé ó mú jókòó lágbo ẹ̀sìn dájọ́ ń pẹ́ra wa iná ni ó pé òun sẹ́ni pé Alhamdulillah ẹ̀rí pàṣẹ kó lẹ́nu ìnáwó ilé nǹkan kan ṣẹ̀kúdé ní kọ́lọ́n fọ́nà bàtà sójẹ́ mi ó lò sẹ́ni sí ni pé a ní break díẹ̀. So kọ̀rọ̀ pé ìfẹ́ gbọ́pọ̀ ẹ lóyún o ẹ bá ní so torí pé gbogbo ìnáwó yẹn kí tó balance nǹkan kan. Ẹni ẹ wá ń sọ fún mi lánàá yìí pé ó ti pé ọdún kẹjọ báyìí, ti pé ọdún kẹjọ báyìí tí ẹ ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Ṣùgbọ́n ìtọ́ wá bẹ̀rọ̀ gan ni pé wọ́n wá bímọ. Nígbà wọn wá bímọ, Ọlọ́run wá fẹ́ sọ pé ọ̀dà yín wà fojú yẹn rí mọ̀ bó. Síbẹ̀ yìí náà ẹ̀rù pé ìsa ìsìn kẹ síbẹ̀ ẹ̀rọ kankan mú rẹ̀ fún yàgẹ̀ tẹ́wọ̀n lóyìí pé kẹ́kẹ́ ńgbà máa gbé méjì tì í kẹ ṣe pé at least bí o ti ẹ̀ bá sí mẹ́rin tẹ́ kẹ́. Mo wá bèèrè wọn ni pé kí wọ́n lábù wá ṣe sábù wá sọmọ lùlù ni àbí wọ́n fi mọ́ ní ìgbà náà ìmọ̀nì tí wọ́n láàrọ̀ ọjọ́. Anásùlù kẹ́ ẹ máa ṣe mọ́mọ́ ṣé bí ẹni lọ́pọ̀lọpọ̀ wọn náà fẹ́ yàwó méjì mẹ́ta mẹ́rin ní tí ṣe àná nìyẹn pé ah ẹkọnọ́mì kìíní kankan násùlù a sì máa gé ìbí pamọ́ sọ́dọ̀ àwọn kan. Àwọn obìnrin kan sì nílẹ̀ tí wọ́n rẹ̀ nífẹ̀ẹ́ tàbí tí wọ́n kó sọ́wọ́ àwọn tí ń retí ẹlẹ́sìn. Ẹ̀kan tó ní sọ mẹ́ sọ wà láì mo wà dàmọ́ ṣe ní sísá yẹn lọ fẹ́ o nǹkan ṣe ọ́.
Ó lè wà disappointed níjọ́ tí wọ́n ń pẹ́kọ̀ wá fẹ́ síbí wọn náà yarí ni. Kódà ìwọ náà ó kùn náà tọ́nà obìnrin lórí àlámọ́ rẹ̀ láti àmọ́. Òun kálukú ti sílẹ̀ pa. Ẹ̀yọkàn náà ni. Ẹ̀yọ̀ náà ẹni tó bá sì wà lórí ẹ̀kọ́ náà Islam náà ni ó kí mo pè jẹ́ mọ́. Islam ní. Àbíṣirò. Islam ara ẹ̀sìn náà táwọn èkó Islam náà làbí. Islam lẹ́ni yẹn náà kì í torí kọ́lọ́ mẹ́rin kẹ́ tí wọ́n fẹ́ mẹ́ka ahọ́n Islam náà ni wá insha Allah ta'ala. Ọlọ́run kò sí àjọ wa náà ni Islam náà gbogbo wa insha Allah ta'ala. Aláyè hàn bọ́tà sọ pé anásílù kéèyàn ó dí ìbímọ inú àwọn afá àti wa family planning tá a máa ń ṣe wá. Wípé sídọ̀rúrọ̀ pé kò sówó ẹkọ́nọ́mì sọ́wá tó ní téèyàn fi lè dé ọmọ mọ́ ọ̀hún àwọn àfáà nílẹ̀ torí kíni ìtàsílẹ̀ kan nìyẹn. Kò sí nẹ́sù tó sọ fún wa wípé tó ẹkọ́nọ́mì ọ̀bà fẹ́ bọ́ o ẹ̀dá ìbímọ̀dúró nẹ́sù tá a rí gan tó tó tako ni. Àbí kí nẹ́sù wí? Ó ní ẹ̀ ń bẹ̀rù pé ẹ̀ ń bẹ̀rù òsì òò nahnu narzuqukum wa iyyahum, àwa gan là ń tọ́jú wọn àtẹ̀yìn gan. Òò sẹ́gbẹ̀ẹ́ nẹ́sù tó tó tako ní tí ẹkọ́nọ́mì ń gbé wa ni. Ìdàkejì tí làkàyè wá sọ fún wa ní pé dọ̀rọ̀ rí ni ìnẹ́sùn sí kí ni o, a sọ pé dọ̀rọ̀ rọ̀ èyí sọ̀rọ̀ làkàyè làkàyè ọ̀hún má kú fún economic law kankan fún mi. Islam tọ́lọ̀ ń wí tánà bí wí ní kò sọ. Dọ̀rọ̀ rọ̀ àwọn àfáà ní kì í ṣe dọ̀rọ̀ rọ̀ làkàyè kan. Ṣùgbọ́n àwọn dọ̀rọ̀ rọ̀ wá lè fà á sẹ́ pé ta fẹ́ lò gẹ́gẹ́ nìyẹn pé ó dáa fún mi pé ok ajẹ́ pé ẹ̀rọ family planning ọkọ̀ wọ́n tiẹ̀. Àwọn dọ̀rọ̀ wo wá lè fà tá a lè fi ṣe ìbímọ̀ sẹ̀kẹ́ta fẹ́ mú jáde nítorí pé dọ̀rọ̀ tó bí olùmọ̀dọ̀rọ̀ ẹ̀sìn wa bá ní gbé kalẹ̀. Àwọn àfa wa akọ́mọ̀ pẹ̀lú ẹ̀kan ni tá a bá mọ̀ yaqinan tàbí tó yẹ kó agbábàdà zọ́ ní wípé tàṣí ló sì jẹ wípé obìnrin tí obìnrin wáyé bẹ́ẹ̀ medical report kan wáyé wípé obìnrin pẹ̀lú bí hálù tó wáyé tó bá lóun fẹ́ go ní ẹni labour tó ló gbà rẹ̀ kú. Jẹ́mọ́ ẹ̀mọ́ ewu bẹ́ẹ̀ sì dídá tó àti ẹ̀kọ́ tí ẹ̀sìn nídìí o. Kí la fẹ́ kí ni násìlù wọn ká má pa mi ká má sọmọ mọ́ wàá bì. Wọ́n wá dọ́kọ̀ the first medical report wá sọ fún wa pé tí ẹni bá fẹ́ kẹ́ ilé bọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀mí ẹ̀ lè bọ́. A sì mọ̀ dọ́kítọ̀ tó sọ̀rọ̀ ìgbà mùsùlùmí tó wá ní. Èyí tẹ ní oníkà dọ́kítọ̀ bú tí wọ́n ń tẹ̀ sọ nǹkan tí ó make sense. Àbí àtúwá kọ́mọ̀ bí ọ̀nà méjì mẹ́ta àríkà ọ̀nà pé nínú èrò ọmọ nìyẹn. Nínú bẹ́ẹ̀ nínú níta àkọ́mọṣẹ́ o. Ẹni yìí kò ní sọ pé òun fẹ́ lọ labour room mọ̀kọ́ bọ̀. In that way. Kí ló fẹ́ bọ́ yẹn tá a bá ní kó lọ sí labour room? Kí ni sáwọn wá protect number two? Ọ̀ṣáájú ìbí àbí ọ̀ṣáájú bì? Ọ̀ẹ́ gbọ́lá fún ẹ̀mí nígbà náà jùlọ sílùú lọ. So clear. Sẹ́mi pé ẹ̀mí ẹni yẹn, ẹ̀mí obìnrin yẹn, ó wà stake. So then number two dẹ̀ ni ẹ̀mí wà nínú ìtẹ́sí wá dáàbòbò. A sì fẹ́ a sì sọ pé ká má pa ọmọ náà nẹ́sìlù nìyẹn. Ṣùgbọ́n ẹ̀mí wà lókè nẹ́sìlù nínú ránkì. Ọlọ́run jòyè wá sá. Naam. Nẹ́sìlù ìtẹ́sí sọ nìyẹn. Dọ̀rọ̀rọ̀ sọ tẹ́ máa sọ pé obìnrin kan wà báwọn. Ẹ̀ tubihul mahdhurat. Mẹ́tì ọmọ mọ́ mọ́tí family plan mẹ́tì gẹ̀gẹ̀ tẹ́sí wá sọ yẹn yóò wá sọ di ẹ̀tọ́ fún wọ́n tó kọ́ dárù kọ́ dárì ha. Yóò wà mọ́lódì wọn tẹ́ máa sọ pé sẹ́yìn mú ẹ stọ́ọ̀pù pé ẹ fẹ́ lóyún ní next 5 years. Ọ̀ wà ní sọ pé ẹ mọ́lẹ́mẹ́ra mi lọ 10 years gẹ̀ẹ́nì mi ìjọ̀bú ẹ̀ ni. Ó ti kọjá kọ́dárù rẹ̀ nìyẹn. Ẹ gbé gbogbo ẹ̀ ti dáa tó. Wọ́n ti fọ ó ti kọjá kọ́dárù pé ok iṣẹ́ ẹ̀ ti ṣe fún ìtorí pé nǹkan tí wọ́n wùlẹ̀ nìkan mọ́tẹ̀ ń gẹ ìtẹ́sí lẹ́tọ̀ ní tẹ́fẹ́ sí ní ẹ̀rọ àmùfọ́ ọwọ́ ayélujára mo yọ̀ǹda fún ọ torí pé ẹ̀mí ẹ̀ náà ó pàtàkì ṣùgbọ́n mọ́ wàá kọjá òǹdíwọ̀n ní tí ẹ gbé kalẹ̀ fún olófin yẹn. Wà dé násìlù yẹn tó kún fẹ́ káfíń bá gbẹ̀ náà ni síra àmúṣẹ́ra fi pọ̀ inshallah ta'ala. Tayyib, kí ni ẹlẹ́kẹrin? Alẹ́ akulu làákàrí ìnàmà fọ́ nínú tẹ́sán wàdà bò làákàyè wa jẹ́mọ́ àkàkà mú nǹkan tó máa ń sábà dá làákàyè láàmú òun náà ni ọtí. Àbí àkọ́ni ọtí máa dá làákàyè láàmú ni. Afáwa Amr ibn Shu'aib an abi an jaddihi, jaddu rẹ̀ yẹn ni Abdullahi ibn Amr ibn As, jaddu Amr ibn Shu'aib ni. Ọgbà hadith wa wal hadith mukhraj fi sunan Imam an-Nasa'i wa fi ghayrihi. Ó sọ lọ́wọ́ bá ní ma askara kathiruhu faqaliluhu haram, ma askara kathiruhu faqaliluhu haram. Ó ń sọ lọ ní gbogbo tó bá ti jẹ́ wípé Ẹ̀dàkùn jẹ́ tó pé ní àwọn tó bá sọ mílẹ́kì tó bá ti jáde nínú béèrè mo lè mọ́ fẹ́ dáhùn rẹ̀ torí àsìkò ti lọ́gàn. Àwọn tó fún wa ẹja mẹ́fà mọ́ àpàdà kàlítà ní tó ń tàn wá náà ní inshallah. Màá kọ́ kẹsìrò faqaliluhu haram. Gbogbo tó bá jẹ́ pé tẹ́ ẹ báyìí lè púpọ̀ rẹ̀ báyìí yóò sọ yín dẹ́ntì ẹ̀ ní wá kọ̀mpóòsì mẹ́ ẹ̀ ní gẹ́sàrà yín mọ́. Faqaliluhu haramun. Kékeré rẹ̀ báyìí haramun. Tí ìgbà sókè àtò Abdullahi ibn Umar náà tó dá sí. Ó sọ náà bá ní kullu muskirin haramun, kullu muskirin haramun. Gbogbo tó wọ́n jẹ́ pé máa ń jẹ́ kéèyàn òun ìrà báyìí tá a báyìí lè lò haramun ni. Níbẹ̀ yẹn jàmáà, kí ni ẹ̀sìn fẹ́ dàbòbò ń bẹ̀ yẹn? Ṣé kí ni ẹ̀sìn fẹ́ dàbòbò tó fi ní ẹ má mutí? Ẹ̀sìn dáàbòbò làkà ìpè má mutí o. Ṣùgbọ́n fa darurat tubihul mahdurat. Ìdọ̀rúrí wa lè sọ tí yẹn di ìbáhà fún ní àsìkò míì tọ́lọ̀ bá ń sọ ní Kùránì yẹn. Tí ilẹ̀ dá ẹ̀rọ mi ẹ̀sìn kankan. Èèyàn sì bu àmàlà sẹ́nu báyìí. Àmàlà wa dúró ń bí báyìí lọ́fun rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ lómi ń jábọ̀ lójú ẹ̀ kúrúkúrú bí pátá ti pa lójú kankan. Gbogbo pure water kò sí wàtà lẹ́gbẹ̀ẹ́, lágbórí sọ̀tà kò sí kankan, kò sí tíì kò sí kankan. Nígbà tí ó bu ṣé ọ̀rọ̀ ọ̀nà ìrù mọ́lódé tẹ́lẹ̀ fẹ́ lọ náà, ṣùgbọ́n kásì àzúm. Nígbà tí ó mọ̀ wá báyìí tí ó bù kan báyìí, ó di ẹmu àbí ọtí. Ad-darurat tubihul mahdurat. Tọ́ ọ̀bà yìí ti lọ sí fún ẹ̀mí rẹ̀ ń gbà náà. Ẹ̀mí sẹ́yìn pé kọ́ ọmọ tí ní ọmọ àfẹ́ làkàì. Ṣùgbọ́n kọ́ ọmọ sẹ́fù kíní gbà ó lè la ẹ̀mí ẹ̀ lọ, ẹ̀mí tí wà lókè kiri o. Ó wà lókè làkàì. So ọkọ̀ọ̀kọ́ gbọ́lá fún ẹ̀mí náà, ọmọ ìbọ̀jú làkàì lọ dáwà yìí. Ṣé káwọn bá ń ṣiṣẹ́ báyìí? Ọ̀rọ̀ ọlọ́ọ̀ kankan ní kankan lọ. Torí pé tó ṣe tẹ̀lé àwọn yẹn tó bá fi lè dàrú, ó ti dàrú náà nìyẹn, kò ní máa jọra mọ́. Rahimallahu ulama ana, ọlọ́mọ ní káwọn afáwa o. Bá káwọn afáwa o. Bá káwọn afáwa o. Àwọn tẹ́tí kú wọn bá àforíjì wọn. Àwọn tẹ́tí láyé wọn bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. La hawla wala quwwata illa billah. Ṣe wọn nínú àwọn tí ó mọ̀ tẹ̀lé pẹ̀lú dáadáa. Ọ wà ha in tó jẹ́ haram gbà yẹn, ó di ìbáhà fún. Jama'a, daruratu bihul mahdurat wa tuqaddaru. Ọmọ opportunity nǹkú tẹ́sẹ̀ rí, ọba mú kọ́ọ̀pù kan rárá ó sàmìlà lọ́sàlẹ̀, ara rẹ̀ bá yá padà àti nǹkan tó ń ṣe nǹkan tó pa lórí ọba fẹ́ àfútì jẹ́mọ́ kúrò báyìí ó sì dára o. Wa tuqaddaru bi qadariha. Òǹdíwọ́ kí ló nídìí tí àmàlà tó họ lọ́fun tí ó fi jábọ́lẹ̀ tó fi lálàáfíà, ńlọ nídìí kọ́ mọ́ kọjá, ńlọ nídìí kọ́ bọ́ sínú ọkùnrin tó bá ilé lé ó ti dára wájú Ọlọ́run. Káwá fojú wò wípé támàlà bá háyàn ní ọ̀nà fún ẹni tó bá ti hárí lè mọ̀ta kí omi bí gẹ́gẹ́ lè yẹn nídìí ọ̀pọ̀ tẹ̀ gẹ̀gẹ́ kan sí méjì nígbà tí èpè kìrì yìí tó báyìí.
Ọba jámìlà tó le. Tẹ̀méjì ò lè gbé.
Ala ayi hal, bó jẹ́ kọ́mìnà tó lè náà ni tukọ́ darú kọ́dàrí ẹ̀ jẹ́mọ́ tukọ́ darú mi wáyé tí kọ́dàrí ẹ̀ òun dí wọn tí àmàlàyé nídìí náà ni òfò. Allahumma salli ala Muhammad. Al-akilu torí wípé ọtí ilé àfẹ́ tìlàkàyè haram ni, ṣùgbọ́n tí Hajj bá dáa ó lò níwọ̀n bá nǹkan tó nídìí. Mas'ala wa dé, Alhamdulillah, sẹ́lẹ̀ ìkhtilaf ẹnìkan alóhun ṣe o, kò sí wà lánàá o, gbogbo àwọn àgbo bàtà ní amẹ́lòjò ní o, káfẹ́ mu gbó àgbúgbà àti pé sídàpù sídàpù ní ẹfi mẹ́kì dọ̀rọ̀rọ̀ náà ni pé èèyàn sáré tó bẹ́ẹ̀ wọn mahdhurat tuqaddar bi qadariha síbẹ̀ ẹ̀kọ́ ni àbíkọ́ ilé ọ̀wọ́ bẹ̀ ni. Naam.
Wọ́n fẹ́ jọ.
Kọ̀ papọ̀ mọ́tà sọ yìí ni. Allahumma salli ala Muhammadin wa sallam. Na'am. Jama'a, jama'a, a wà ibi mas'ala láti wá sáré mú kankan nọ́tọ̀ kajáde. Ká tó wá pé nǹkan jẹ́ dọ̀rọ̀ rọ̀. Tí ó wà á sọ mahdúrù di ìbáhà fún wa, nítorí káwọn ètò sọ di ẹ̀tọ́ fún wa. Kó tó wá rí pé àmọ́ sọ pé àfihàn déédéé pé òdiwọ̀n rẹ̀ yẹn nǹkan méjì kan bẹ tá a di lára dọ̀rọ̀ rọ̀. Àtọ̀sí pé nọ́ọ̀sù gbé wa nǹkan kan méjì mẹ́mẹ́. Méjèèjì yẹn tá a bá tí ì rí lára nǹkan tá à ń pè ní lálórí gbẹ̀yìn báyìí lọ rèé ṣe ó lọ rèé fojú rẹ̀ jẹ́ haram ni o. Ń padà ìbéèrè mo bèrè ní ìsìn àwọn àtúbèrè nígbà máa sọ nọ́tọ̀ ẹ̀ tán kí nọ́tọ̀ lákọ̀ọ́kọ́.
Àwọn àfáà ni kó jẹ́ wípé n tá a pè ní lálùrí yẹn, n tó jẹ́ màdúrì yẹn, tó jẹ́ nǹkan ìwọ̀ yẹn, làlùrí yẹn ò lè kú òfún wa àyàfi pẹ̀lú nǹkan yẹn. Dọ̀rúrọ̀ yẹn ò ṣe kí ni o, kò lè kú ò àfi pẹ̀lú kí ni o, pẹ̀lú nǹkan tó jẹ́ ìwọ̀ yẹn lásìkò yẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé káwọn alal yaqin, káwọn lórí àmọ̀dájú pé tá a bá ilé lo kinní yìí tó jẹ́ nǹkan ìwọ̀ yìí, yóò mú wàhálà tó ń bẹ fún wa, yóò mú kó fún wa. Nínú àmàtà múwárẹ̀ kẹtọ́ lọ fún téèyàn bá mu omi, yóò sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀ àbẹ́ni sọ̀rọ̀ àti lómi àwọn kankan níta wá fẹ́ lò yẹ, yóò sọ̀rọ̀ àbẹ́ni sọ̀rọ̀. Àkọ́kọ́ náà nígbà yẹn, torí pé àròbí kankan mẹ́ kọ́ndíṣẹ́ mọ́ wà fòfin ìdù wípé tá a bá rí nǹkan míì tó yẹ kó nìkan ló wà available at that time. Tá kọ́ndíṣẹ́ máa tó ní pé tá a sì mọ̀ lábẹ́dájú wípé yóò mú nira dọ̀rúrọ̀ yẹn kó kiri yóò mú kó fún wa. So ó lọ pẹ̀lú ẹ̀sánpọ̀ àkọ́kọ́ yẹn fáìdà ìyẹn fáìdà méjèèjì láti máa rò wípé àkọ́kọ́ kó jẹ́ pé dọ̀rúrọ̀ yẹn kò lè kó àyàfi pẹ̀lú nǹkan tá a fẹ́ lò tó jẹ́ nǹkan màdúró tó jẹ́ ìwọ̀ yẹn, ó sì jẹ́ wípé àmàmọ̀dájú pé kí ni yóò múra yẹn kó jẹ̀máà àpàtì bílẹ̀ tàbí lẹ́ẹ̀kan yìí pé lábẹ́ pé là ń sọ̀rọ̀ àkáyì ṣé ọtí odidi ń tá a lè lò ń pẹ́ aníbà ó sì rẹ̀ wá tòrúrọ̀ kẹ̀dẹ̀ ni ẹ so lè tẹ́sán fún wa pé àgbo bàkán bẹ ẹmu lè yẹ fi mọ́ ẹgbó so lè ṣe kí ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mọ́sálà kan bẹ tí máa lọ sọ́dọ̀ àwọn obìnrin mọ́sálà mẹ́sàn mọ́sálà yẹn. Àwọn àǹfààní gbàmí wọ́n kàn mọ́ sọ̀rọ̀ ìdọ̀rọ̀ tó bí màdúrọ̀ èyí tó ṣe pé àwọn nǹkan kan bẹ pé èyí tí ìbá sọ́yìn mọ̀lẹ́ni mi kọ́ mọ̀ dá sí kọ́ mọ́ sọ fún wa yìí pé ná èmi tí mi gbọ́ yìí ni wípé obìnrin náà mi ìfaramọ́ kí obìnrin ó fọlọ́ sí wọn lápòjúwe ni o. Ẹni pé ó ní àyàfi sá tí wọn bá le, ó ní àfi tí wọn bá le. Irú ìntọ́ sọ yẹn ó ti kí bọ́bọ́ ọ̀rọ̀ ìlọ́rọ̀ náà. Dọ̀rọ̀rọ̀ tó bí ọ̀nà màdúrọ̀ lọ fẹ́ lò, ṣùgbọ́n dọ̀rọ̀rọ̀ pé sẹ́rùn ẹ̀ lé yẹn sọ́wọ́ aláàdùnú ẹ̀sìn nípa wípé ṣé tí wọn bá nǹkan tí irun tó lè yìí ṣé kò sí nǹkan míì tẹ́sí o tẹ́sí lò. Tó bá jẹ́ pé tó bá pọ̀ dábẹ̀ sọ bẹ́ẹ̀ tàbí ṣe tá a sọ ilé o, tó bá jẹ́ pé ìyẹn dọ́dà ṣé atúmọ̀ dájú pé tẹ́ bá ti wá lo eléyìí ìròyìn ọ̀rọ̀ tí ọ̀sẹ̀ kò tó lè padà lé pẹ̀lú dìbì. Nẹ́sùn ṣe ìlọ́wọ́ àṣẹṣe yọtí jẹ̀máà àwọn àfáàfin wá ní tíyẹn bá sáré ààrẹ dọ̀rọ̀ lóòótọ́ tí wọ́n wá fún yẹn lágbo yìí pé ẹ lọ rí gbọ́ àgbo yìí pẹ̀lú tírítìrì. Àkọ́kọ́ náà èèyàn ò nílò haramu ni. Ẹgbẹ́ ilé ẹ̀yà àfàṣẹ bẹ́ẹ̀ ẹgbẹ́ kọ́jà kalẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní dì ní wípé ọtí yìí ẹgbẹ́ sáré sọlẹ̀ mi. Ok.
Káwọn èèyàn máa súnmọ́ wájú ayé wà wájú káwọn bàbá àtàrà wa kọjá.
La ilaha illallah nígbà tí lọ. Ọtí yìí ṣé tí a bá lo ọtí fún ibà tí ibà ò lè lọ? Jẹ̀bẹ́rà abala ńkọ́ tí ó lọ tínú kò síṣẹ́ fún bà. Kwátẹ́mù ńkọ́. Bàbá ní omi ẹ̀mí yógún bàbá. Omi ọsàn wẹ́rẹ́, àbómi ògì, omi dùn. Jẹ́bẹ́ ìwà lóòrùn kẹta sí lẹ́yìn tí pàà ń ṣiṣẹ́ adáhunṣe. Ẹnu kẹta àjẹ́ ìsìkàlẹ̀. Ó ti kọ́kọ́ bí kọ̀díṣẹ́ máa wà wò wípé àtìgbà tá àbá tó rí nǹkan míì tó lè sáàfù ń dáwẹ̀. Ojú àkọ́. Ojú ẹ̀kejì tó jẹ́ pé kọ́mùrò lè lọ́mẹ̀, ó ní wípé sáà tí ẹ̀ wà á máa lè kí nìpé tá a bá wá lo àgbo tá a fọtí pò ìgẹ para wọ́ yá. Oògùn tá a dákọ̀ igi tá a bá lò gan, ṣé hásìmọ́ kára wọ́ yá ni? Ẹni tó kúrú ṣe kìí ṣe òfin tọ́jú ni. Nàám, kára ó yá kìí ṣe nǹkan tó wà hásìmọ́. Ló fi jẹ́ pé kó o sì kọ́ mọ́ lóògùn nǹkan kò sí omi òní wàhálà. Kódà ó tún lè jẹ́ oore fún ọ nínú àdéhùn ìbílẹ̀ Ibn Abbas, la yastarqun wala yatatayyarun wala yaqtawun wọ́n bí yatawakkalun tí wọ́n ní ẹ bá gbé bẹ́ẹ̀ kò lè sí bẹ́ẹ̀ pé èmi ò ní lóògùn tèmi ńgbọ́n bá lára àbí ọ̀yà rẹ̀ lóyà. Tọ́ bá sì lọ rògùn tó ń da paracetamol jẹ tó ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kò sẹ́ ò tí ì kónú Islam náà nìwọ náà ńgbọ́n bá sàrẹ̀ náà ní ó sì kiri o ní ó yà paracetamol kan náà ló forí fífọ́ ńjọ́ ni ẹ sì lò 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 kò ní lọ.
Ní condition number two fún wọ́n pé àmàmọ̀dájú pé nílùú ọtí ò ṣe kí ni o yóò jára ya. Àwọn àfáà ní gbogbo ilé ẹ̀rí tàlẹ́lẹ́yà nìyẹn. Ẹ̀rí pé excuses làkàn wá hadith ẹ̀rí padà wá wá bí hadith Imam Abi Ya'la, Imam Bukhari gbàdé ìṣe wa mọ̀ alákọ̀ọ́ gbàdé ìṣe wa wípé àbísà ń sọ yìí pé inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum. Ọlọ́run ọba tiẹ̀ ti padà wá sọ fún mi gẹ́gẹ́ ní tí mo mọ̀ yìí pé Ọlọ́run ò fi ìwòsàn yín síbi tó ṣe ní haram fún yín. Tó máa jẹ́ pé torí pé ń wá ìwòsàn ni dọ̀rọ̀tù bí màdúrọ̀tù kò ní lọ́nú ẹ̀. Ń wò jẹ́ pé wọ́n padà síbi kọ́níṣẹ́ nọ́mbà 2 yìí pé kò sáwọn dájú pé àlàáfíà ọ̀tọ̀ yín látara nǹkan yẹn. Ó ti dàpọ̀ àbí. Fa ìdán ọtí gbígbó àgbo ẹ̀mí gbígbó àgbo kìí sa pé lápá rẹ̀ ń ṣe wá kìí ṣe dọ̀rúrọ̀ tẹ́sí sí kiri o tó fọwọ́ sí o. Ní ìkánú àwọn sọ̀hábà lọkùnrin yẹn ṣùgbọ́n kó tó gbà sábà ti kọrin yìí ó náà mo ti ní o ti wà dà láàmú gẹ́ ló wá rò pé ìyẹn ọmọlúwàbí kò wọ̀rọ̀ mọ́síwájú jẹ́ kí ọ̀rọ̀ akílù làwà ọ̀rọ̀ làkàyè là ń sọ wọ́n fi kò wọ̀rọ̀ mọ́síwájú ló fi wá ń sọ̀rọ̀ kí pé ra'aytu al-khamra maslahatan wa fiha
رأيت الخمر مصلحة وفيها
maqabihu
مقابح.
Na'am tafdahu ar-rajula al-karima.
مقابح تفضح الرجل الكريم. مقابح يفضح الرجل الكريم.
فلا والله أشربها حياتي.
فلا والله أشربها حياتي.
ولا أشفي بها أبدا سقيما.
ولا أشفي بها أبدا سقيما. ولا أشفي بها أبدا.
Wọ́n lè jọba yẹ sọ́rọ̀ ní kí gbọ́ ọmọrin yìí yóò dùn mí nù pọ̀ torí pé ó padà ń sọ ń tà sọ yìí. Onírọ̀ àìtó lẹ́kọ́ múrọ̀.
رأيت الخمر مصلحة وفيها.
رأيت الخمر مصلحة وفيها.
رأيت الخمر مصلحة وفيها مقابح يفضح رجل الكريم.
مقابح.
مقابح يفضح الرجل الكريم.
Táàbà tẹ̀ wá mọ ẹsẹ̀ méjì àkọ́kọ́ tí ẹsẹ̀ méjì kẹyìn sẹ́gbẹ́ kámọ̀. Ó ní fala wallahi ashrabuha hayati.
فلا والله أشربها حياتي.
Ọlọ́run kò sí hálùkù àwọn ọkùnrin lónìí ẹjẹ́ àwọn ọkùnrin akújọ bẹ̀rẹ̀ àbí ẹjẹ́ àwọn ọkùnrin lè wí. Fala wallahi ashrabuha hayati.
فلا والله أشربها حياتي.
Wala ashfi biha abada saqima.
ولا أشفي بها أبدا سقيما. ولا أشفي بها أبدا سقيما.
Ẹwí kí n tún.
رأيت الخمر مصلحة وفيها مقابح يفضح رجل الكريم. مقابح يفضح رجل الكريم.
Àfáàní ra'aytu al-khamra. Àfáàní tí ń gbá sọ́kó tí wọ́n níjà ìdí tẹ́tẹ̀rẹ̀ ọlọ́tí kó lẹ́yìn tó mú ọtí ìmọ̀kẹsẹ̀ sí. Ọkùnrin àtàbí wa sọ̀rọ̀ yìí pé ra'aytu al-khamra. Ó ní mo ti farabalẹ̀ wọ ọtí dáadáa. Mo wá rí ń bẹ̀ yìí pé
مصلحة وفيها.
Mo ní maslaha ń bẹ̀ náà. Ìwọ tó mẹ́sàn-án kẹ́ ìbàdí àwọn ohun tí tẹ̀wà láwọn kìnnìkan fáwọn èèyàn wọ́n tún mọ́ mọ̀fà tí àkàn wà tí wọ́n ń pè ní al-khamru bayna ad-da'i wad-dawa. Tí àkàn wà báyẹn. Ọtí láàrin ààrẹ àti ìwòsàn mú ní tíra yẹn. So wọ́n fi ń sọ àwọn benefits tẹ́lẹ̀ rí nípa kẹ́ẹ̀lú ọtí lẹ́yìn ìwòsàn. Àfáà ní ke ń tó ń sọ fún wa àwa náà mọ̀ ra'aytu al-khamra maslahatan wa fiha.
رأيت الخمر مصلحة وفيها.
Mo rí ọtí bẹ́ẹ̀ mo rí dáadáa, mo sì ní maslaha tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn benefit tí ń bẹ́ẹ̀ náà ọtí. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ wa fiha, ṣùgbọ́n tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
مقابح يفضح الرجل الكريم. مقبح يفضح الرجل الكريم.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ maqabihu Yafdahu ar-rajula al-karima maqabihu
مقبح يفضح الرجل الكريم.
Ṣùgbọ́n tí ń bẹ́ nínú ọtí maqabih àwọn nǹkan tẹ̀mí kọ́ ni. Àwọn nǹkan èrí kọ́ ọmọ títẹ́ kọ́ yafdahu ar-rajula al-karim tí ó sọ ẹni abì láwùjọ tí wàá sọ dẹni tí ò jẹ wà ní síjùmọ́ kọ́ wa máa bọ́ gọ́tà káàkiri kí ẹ máa bọ́ gọ́tà kọ́ máa bì. Jẹ́bẹ́ kílẹ̀ tí wá dáàbòbò ẹlẹ́kẹrin. Maqabihu yafdahu ar-rajula.
رجل الكريم مقبح يفضح رجل الكريم.
Kọ́mọ́ wà sọ fún mi pé ẹyẹ ọ̀bọ̀ àwọn àǹfààní yẹn ń kọ́ wá ní fàlá wallahi ashrabuha hayati.
فلا والله أشربها حياتي.
Wala ashfi biha abadan saqima.
ولا أشفي بها أبدا سقيما.
Ó ní fàlá wallahi èmi tó rí mo fọ́rọ̀ búra la ashrabuha hayati ìyìn nífẹ̀ẹ́ mi ẹnu mi kan wọ́n tí báyìí tí ń fi kú láyé.
فلا والله أشربها حياتي.
Èmi sẹ́ ìní mọ tí ń gbà tí ń bá ń bẹ láyé.
ولا أشفي بها أبدا سقيما. ولا أشفي بها أبدا سقيما.
Wala ashfi biha abadan saqima ìtàfẹ́ lórí kan ṣáìdì lórí nu. Wala ashfi biha abadan saqima lẹ́yìn sí rẹ̀ ìní fi wo ẹnìkan tá rẹ̀ ń ṣe ìní fọtí ìwòsàn. Yẹn ni wípé lẹ́yìn ẹ̀sìn òrì ọ̀ǹda fún mi o làlùrí ipá rẹ̀ ń sẹ́yìn kí máa fẹ́ mú kí àgbo kò sínú ẹ̀sìn tèmítèmí sí. Ìyọ̀n yẹjú wà rẹ̀ akílù nípa nípa ta nǹkan lẹ́ka tẹ̀sìn wá protect òun náà àlìmáàlù dúkìá wa. Dúkìá wa ẹ máa ń gbé dàpọ̀ ṣùgbọ́n pẹ́sìkò ti lọ ẹjẹ́ á kàn mú àpèjúwe kan wá tí ó tuntun fi wà wádìí insha Allah ta'ala. Tí èlé wò wípé àní ìdòwò àbá ní ìdòwò jẹ́ àbárí tí ní ìsọ́fẹ̀ máa sọ pé ẹmú owó kìnnìkan wá mú kìnnìkan wá ní owó tá mọ̀ dá sẹ́yìn pé owó náà yóò sàfilẹ̀ bí àfi pépà lẹ̀ kọ́dà bẹ́ẹ̀ náà tí àti wọn ò nígbà wọ́n ní sáàzẹ̀ owó ní kẹ́ mú wá owó ọ̀rọ̀ owó lélẹ̀ dáwọ́ owó lélẹ̀. Òótọ́ sì ni, òótọ́ ni. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ Ìsìláàmù ó fi àwọn dọ̀rọ̀tì kan lẹ̀ fún wa. Nínú táwọn ọmọ ìpò dọ̀rọ̀tì ní ọ̀rọ̀ ajé àmọ́ àti nǹkan afẹ́ tọmọ afẹ́ sí nǹkan ọmọ lọ sùkúl dáadáa kọ̀ wá síṣẹ́ awọ arísẹ́ nílé iṣẹ́ rìbá arísẹ́ nílé iṣẹ́ bíúrì sídọ̀ pé kí n lọ mọ iṣẹ́ báńkì kí n mọ iṣẹ́ bíúrì kí kódà bàbá nínú àwọn afẹ́sìn wọ́n mú àpèjúwe kí èèyàn mọ iṣẹ́ ní hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà contest ṣá pé hòtẹ́ẹ̀lì ibi tí ẹ ti ń mọtí tí ẹ ti ń yapọ̀ Ọlọ́run tí ẹ ti ń plé orin ẹ̀sìn tí ẹ mọ iṣẹ́ lábẹ́ pé dọ̀rúrọ̀ náà ni o àwọn náà sọ pé àti àlàálẹ̀ o dọ̀rúrí ni o. Jẹba àwọn àpàtì ibi kọ́ ìdùn méjì tàṣọlẹ̀ kan nípa dọ̀rọ̀rọ̀ yìí pé àkọ́kọ́ náà kó jẹ́ pé kí ní tá a fẹ́ fi ṣe dọ̀rọ̀ kò sọ́tà lẹ́tì fún jẹ̀mọ́ ṣé school gbogbo primary school yẹn ti close ẹ̀ Nàìjíríà ẹ̀fún kéèyàn máa mẹ́fún tíṣà 7,000 lóṣù wọ́n ti close ẹ̀ kò sí school mọ́ ó sì wà bí ok kí tún ní iṣẹ́ tó tún wà tó sì tẹ́yẹ pa ìtìmọ́ rí ṣe láàkó tíṣà náà phone call nǹkan wọ́n ti close gbogbo sọ́ọ̀bù àdúgbò ti wo gbogbo agbolé náà kéèyàn mọ́ sínú ìta yẹn kọ́ ta kọ́ máa make your call recharge your card kíní kan ṣé owó ti ní kéèyàn mọ́ àwọn tó mọ̀ ṣé tí kéèyàn wọ́n ti gbogbo oko àdúgbò ti lọ ó ti lọ sí gbogbo ilẹ̀kùn fáàmù pa kọ́ lọ́mọ sẹ́gìtà ńkọ́ kọ́ lọ́mọ sẹ́gìtà ọ̀dà kárí gbogbo àwọn wọ́n ti tilẹ̀kùn alábàárò ní Bódìjà. Ah ṣé bá lókè àmọ́ ní kí náà kí ni La ilaha illallah Albani alayhi rahmatullah iṣẹ́ bàbá wá sí ẹ́ ẹ̀ǹkan kí á ní kọ́ wá ní sọ sáàzù ah sáàzù ẹ̀ntà àgbó sí ń tà ń sọ kọ́ yẹ o ah kò Kẹ́mi káwọn àwọn ọmọ ráre o ṣùgbọ́n tá sọ ni pé káríkẹ́ mọ́ sáà bá bọ́ bó tẹ̀ pé bàbá náà padà padà wọ́n padà ti sọ́ọ̀bù pa o ìmọ̀ òjé wọn ráyè mọ́ bí ọ̀rọ̀ ìmọ̀sẹ̀rí nìyẹn tó bá jẹ́ àyè kan tí tọ́lú ní bá débi kan kò ní ráyè nǹkan mímọ̀ jùmọ̀ yìí náà lọ. Ọlọ́run ti wá fi sàdáwò fún gbẹ tí bá ń bẹ láyìíká rẹ̀ jọ náà nù. Gbogbo máa jẹ́ tí bá ń bẹ láyìíká tọ́lú ní lásìkò tí ìmọ̀ ti jẹ́ pé ó ti ṣàgbọ́ra rẹ̀ kò jò ráyè sí nǹkan mímọ̀ gbogbo ẹ tí bẹ láyìíká ìjọ náà ó ti di àdáwò fún wọn. Àdáwò wo ni pé bó o lẹ́sẹ̀ mú gútàlà mọ́rí rẹ̀ tí òfin lọ jẹ haram. Tó bá ń jẹ haram náà yọ kẹ̀ ẹ̀sìn tìyín náà tó pò ló fẹ́ kọ́ ẹlẹ́sìn. Afọ́sùn náà wà dóde. Ńgbọ̀tẹ́ tó sì mọ̀ pé ẹ̀yin súnà súnà náà nẹ́tí wò owó kò ní yọwọ́ kadà gan fáfáàlù súnà. Kò yẹ kódà wàlẹ́ kò ní yẹ kó tàǹjọ́ mi. Ká máa sọ dágúlí tó ta. Ó ná òkè ẹni tó sẹ́ni pé súnà ti wà òkè káwọn ọmọ gbowó kọ́ ọmọ gọ́ o. Sẹ́yìn tó tọ́lọ́ bá ti ń dìbà ilẹ̀ ti lọ. Àbí mo lè fẹ́ fáyọ̀ sí pé súnà ti wò ní káwọn ọmọ gbowó kọ́ ọmọ gọ́. Ó ti di ọ̀nà míì. Ala ayi hal Ọlọ́run jáde mọ́jà àgbàjá mọ́jà àgbàjá mọ̀dọ̀tà rẹ o ọjọ́ kan sọ rẹ o mọ́sí ṣe wá náà ní bó sì bá wọn tí ń bẹ láwùká wa. Gbogbo ẹ̀ ti lọ.
Owó dúkìá tí wọ́n ní alimẹ́lù dúkìá wa tẹ́ni kakójọ tó bá àwọn condition pé ṣọ́ọ̀bù àṣọ native kò sí kó tó wá ní búrẹ́ àkọ́wà sọ pé ẹjọ́ ẹmọ́ sọ̀kẹ́ mẹ́rin mi náà ní mẹ́ni o, àlùlé jẹ́ Kẹ́mi náà lọ gbaṣẹ́ báńkì o, mọ́ sọ fún abẹ́ pé ní nǹkan mi làlórí kọ́, torí pé kò bá òfin dọ̀rúrọ̀ mu. Ọ̀dà tó bá tó wá sọ pé ó bá mu káṣẹ akàfẹ́ gbà sọ́nà jàdà níyà kálíbà rí ìyànjà ni o, káṣẹ wà gbẹ̀yìn pé orí bẹ́ẹ̀. Ọ̀dà nẹ́mbà 2 nǹkan àbí tí ẹ̀kọ́ káṣí nọ́mbà 2 so kọ́dọ̀rọ̀ bí kọ́dọ̀rọ̀ yà ń kọ́ ń gbọ́ gbowó oṣù first month tẹ́ gbá bí 90,000 first month. Ó ti mọ ìsọ báńkì tó tún mọ ní service, ó ṣe báńkì iṣẹ́ àlámù, ó tún wá ní service. Service yẹn ṣe kọ́dárù wọn bá káṣí ẹ̀ pé dọ̀rọ̀ rọ̀ ó sì màdúrù ní ẹ̀tọ́ fún ọ. Ṣé ó tún ní kọ́ ọmọ ní service bẹ́ẹ̀? Ṣé ń ta ní kó mu sílẹ̀ kan, ta ní kó tún bú àpò? Ńlọ fún mọ̀ yìí pé haram ló ń jẹ ní pàdé pátápátá. Gbogbo ń tẹ́sìn gbé wáré tó pè dọ̀rọ̀ rọ̀ fún wa, àkọ́kọ́ dọ̀rọ̀ kò sáyè làkàyìn bẹ́ẹ̀. Ntẹ́sí bá pè dọ̀rọ̀ rí náà dọ̀rọ̀ rí àtàkùrọ̀ àwọn dọ̀wábìtù táwọn afáàfìdé tẹ́fìdé tẹ́fìdé abẹ́rẹ́ òjò jáde kójọ kó sànù wa o. Dọ̀rọ̀rọ̀t tubihul mahdhurat lóòótọ́ ni o, kọ́ídà wa o, dọ̀rọ̀rọ̀t tubihul mahdhurat wa tuqaddaru biqadariha. Ṣùgbọ́n tẹ́ ń pè dọ̀rọ̀ rí ní kí mi àti ẹjọ́ rí mọ́ o, má pẹ̀lú ara rẹ pé n tẹ̀lé dọ̀rọ̀ rí, má pè dọ̀rọ̀ rí o. N tẹ́ bá pè dọ̀rọ̀ rí, má sọ má mú ẹ̀sìn lé fáwọn yẹn pé ẹ̀sìn dọ̀rọ̀ rọ̀, torí pé inna dina yusrun tasọ̀lẹ̀ kan yìí pé ẹ̀sìn wáyé ìrọ̀rùn ni, walan tushadda ad-dina ahadun illa ghalabahu. Ẹnikẹ́ni ò sì ní mẹ́sìn ilé àbíkẹ́sì ó padà tẹ̀hún tì ń rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sílẹ̀ pọ̀ bá àwọn nǹkan tán pẹ̀lú àwọn súnà súnà lónìí, gbogbo nǹkan tẹ́ ń pín súnà, gbogbo yẹn ti kàfàrọ̀ tẹ̀ntẹ̀ntẹ̀ báwọn nǹkan yẹn yóò padà ẹ̀yin gẹ́ náà lẹ́ padà jáde inú ẹ̀sìn gbọ́ báyá. Amúsílà sí pọ̀, ṣùgbọ́n bí àsìkò ṣe lè gbà mọ́ ni. So dọ̀rọ̀rọ̀tì náà ni inú tùbí màdúrọ̀ wàtò kọ́dàrú kọ́dàrí kọ́dàrú tí a ṣùgbọ́n àmọ́ náà ni. Wàbí hádà nàtẹ́fì wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam tasliman mazida hada wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.